The Sheabutter that we scoop now, this is the locking stage. This is where it gets locked. This is where it gets locked to bring out the yellow color. Okay, so just keep watching this and you will see the way liquid will cook from top of the fire now. So as we locked it, this is called locking. As she's moving her hand, she's locking the oil, and as she's locking the oil, the yellow color will start coming out. And just watch the process. This is the last stage of the Sheabutter. You see the oil is coming. Just watch it. This is the process of solidifying Sheabutter. As in, we want to make it into solid now. It comes out liquid and we want to make it into solid. So you just keep watching the process. This is the solidification of Sheabutter. The process here is the final stage of Sheabutter production. So it takes about 6 stages of production. For those that may want to learn.
Ẹ mú tiwájú ẹ pọ̀ sẹ́yìn dídé ìyẹ̀fọ́lá náà bá wọ sípẹ̀tì ilé mi bá lọ ọmọ àwọn.
Nígbà wo?
Ẹ̀gúsí ń kọ́.
Ṣé láàárọ̀?
Láàárọ̀ ni.
Kì í ṣe.
Ẹlẹ́ẹ̀kẹ́.
Ah.
Ọlọ́run ní bọ̀ sí. Ẹ fún mi nọ́mbà bàbá mi. Wọ́n bá yà wọ́n lọ sàkí. Ẹ wo ọ̀nkẹ́ ni mo ní kó bá mi gbé wá o. Ẹ gbé wá fàǹtí Yínká.
Just keep
Mo kò ti jẹ mí lọ́kọ́ bá mi ẹgbà gbogbo ẹsẹ̀ sì ń hùn.
Ah, yes. Okay.
Yóò tún sí ọ wà. Àní yóò tún sí ọ wà. Èmi lèmi fún un lẹ́fọ̀ọ́ lánàá. Mo ní. Ok, àní tún sí ọ bọ̀.
Yosola fast now. Ah.
Hello.
Ọdún wo la fẹ́ ṣe léyìí dà?
Ẹ káàárọ̀ o.
Kì í ṣe mi, òun náà ní màá ṣe.
Mo mọ̀, but ó yẹ kó fast.
Ìyá tó bá mi sọ̀rọ̀.
Ó ti slow jù.
Ọ̀, mo ní sẹ́ lọ Ṣakí, ẹnì èrò kẹ́mbẹ́yàn ni.
Ẹ̀yà Jethro, mummy Jethro, ẹ káàárọ̀.
Mo ní èrò kẹ́mbẹ́yàn ni. Ẹ kò sí ọ̀rọ̀. Ọ̀dà, dàbọ̀.
Iṣẹ́ ọ̀nà sí ọ̀rẹ́ wa. Ah, àlẹ́ mi jù. Ǹjẹ́ ẹ ń lọ lónìí? Ǹjẹ́ ẹ lọ? Ah, ká má bá yàwó àgbẹ̀ gbọ́ o.
Wọ́n ti lóko.
Tí
Wọ́n ti lóko.
Wọ́n ti lóko.
ìjọba bá ń pẹ́,
Ẹ ló kó lẹ́nu.
bẹ́ẹ̀ ni
Èrí mi kan.
nítorí rẹ̀ kọ́ orí ẹni. Mọ́gbéwà mọ́gbéwà. Ah, pẹ̀lẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ṣe lọ tẹ́ni dèbó pé kẹ́ wá gbà àwọn tí èkó ládùúgbò.
Èmi tí mo ti síwájú wọn délé wọn.
Ah, àní pàwọn tí kò ládùúgbò.
Yosola, Yosola, Yosola.
Níbo ló dáa tí ní wá gbà?
Sílé Yẹrọsì àbílẹ̀ Ajé kọ́ ló ní ẹ wá gbà.
Èmi tẹ́mi ti síwájú wọn délé wọn.
Ẹ wá padà lọ lẹ́ẹ̀kejì.
Èmi ní ìròyìn fún mi láti náà léyà. Mo tẹ̀ tó lánàá.
Tí bàbá òde nínú wa.
Ṣé wàá ní rọrí bàbá?
O lè rí bẹ́ẹ̀, ògùn ò lè fi rí.
Wọ́n lè lọ. Sọ́jà náà kì í ṣe.
Ẹyẹ ni. Ìgbé ti di gbọ́mọlé láńtà. Gbọ́mọlé láńtà.
Ìgbà tó yàrá náà kàwé rẹ̀.
Ìyàwó àná kọ́ wa ń wò.
Ìfẹ́ rí tọ́jú wọn níbi tó wọ̀.
Mo ní kí Dèbó lọ bá mi fọ ọmọ rí kejì ni ò tóun náà há lásìbẹ̀
Ìgbà tẹ́ tún sọ pé kíní kan.
Debo, èwo lọ kí ló ń ṣe? Jọ̀ọ́ bá ń sọ fún níyì bá ń sáré délé àwọn rọ̀gbà. Sọ pé kán fún mi sprayer kan àbí méjì ń bẹ̀ yẹn. Ẹ̀ẹ́n, wọ́n bá bó ṣe ẹyọ kan bó ṣe méjì. Àfíìs ò fẹ́ lọ síbẹ̀ yẹn. Tó bá fẹ́ lọ á ti wá sprayer fún rẹ̀. Báyìí. Àbí ṣé student mi ló dé yẹn? Ẹ́ tó bá ń ṣọ̀ ni màá kàn ní kó lọ kí n fi mọ̀ bóyá màá rí ń bẹ̀. Sọ fún wọn pé mo ní kán fún mi spray kan kó bá ń gba sprayer kan àbí méjì wá. Ṣé ó máa ń Ń pẹ́ gan báyìí ni ọ̀yá ìyá Tọ́ba.
Ah, máa ń pẹ́.
Èmi rò pé ó máa ń fast ni.
Ah, náà ni làáfin mọ́ lè ń dájí. Kóòrùn tó yọ, tóòrùn bá tún yọ nísìnyí, kódà kò lè sùn lónìí.
Kò ní sùn.
Káàárọ̀.
Kò ní sùn rọ̀ lẹ́yìn, kò ní sùn.
Ẹ káàárọ̀.
Kí ló dé tẹ̀yìn tó kinní sójú ọ̀nà ẹ̀ mọ́ pàmò kọjá ni?
Okay.
Kí la sọ sójà?
Okay, the locking, this is the locking, and it takes a lot of time.
Gbogbo àwọn kẹ́ẹ̀gì àwọn kinní tẹ̀ tó sójú ọ̀nà.
That's why they wake up early. Like the other one, she said I should come here 4 o'clock to come and do the locking, and I said no, I can't wake up 4 o'clock.
Jáde rà. Ó bàjẹ́ ìyá.
That was not convenient for me. So this morning she postponed it, we postponed it so that I'll come and pick the video this morning.
Láéláé lọ́lọ́.
And this is what we've been locking since.
Díẹ̀ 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 yóò dànù.
And okay, and if some meet us here, it will not sleep, as
Láéláé lọ́lọ́ sẹ́jà.
Ń bọ́ lọ ni.
in it will not solidify. So that's why they have to wake up early in the morning, very early in
Ògbó mi dé tẹ̀mí mi wá fún.
Ń bọ̀ lọ ra ti mọ̀ pé kwaya ní kò
the morning to
Láéláé
nídìí jẹ̀rí ayá ń bọ̀ lọ.
scoop to do this. You see, it's turning yellow gradually. The color is changing.
ẹbí lóko.
Yes, this is what we do to get it into Sheabutter.
Igbó mi dé tẹ̀mí mi wá fún.
Ìmọ̀ bí èkó wà ń tẹ̀sẹ̀.
Wọn ò lè pọ̀ lásà kíláàsì wọn ọ̀tá fún un.
Wọ́n wà padà dé bá.
So
Wọn ọ̀tá fún mi, ọ̀tá fún jẹ́ríkà, wọn ò tún lè pọ̀ rà.
Wọ́n bá ti mú fóònù mọ́tò.
Àwọn bá bá fúlù mọ́tò tó lè rí.
Ẹ kò àwọn oṣù.
Ebi wọn rà sí mọ́tò. Wọ́n rà sí mọ́tò wọn ọ̀tá fún jẹ́ríkà ni.
Ẹ lóun mú jẹ́ríkà lọ.
Wọ́n mú jẹ́ríkà lọ.
Àlẹ́ mi ò ní sí eré. Mo pè ó.
Ẹ ó ti wò ó wípé òun ò ríra. Kò ríra kẹ́ ẹgbẹ́ mú jẹ́ríkà lọ.
Àmúlọ ìgbà wọn lè padà wọn ọ̀tá jẹ́ríkà.
Àwọn ò tí ì mú jẹ́ríkà lọ.
Ọdẹ wa lóun mú kẹ́gì yẹn kan lọ. Ẹ wá lè rí méjì kan.
Ó ti wò ó. Ó ti wò ó pé tóun bá ríra òun ò ní ó fẹ́ gbà ń bẹ́ òun ò sì ní fún un.
Ṣebí mo ní ọba rà wá ní nígbà tí èsì pé gbígbá.
Ẹ mo tó ṣẹlẹ̀ ní pé ṣe báwo ló ṣe fẹ́ rà papọ̀. Wọ́n ní wọn ọ̀tá fún jẹ́ríkà kẹ́.
Ilé ẹ̀kẹ́ bí mo lẹ́jú lọ́sẹ̀ pẹ̀tẹ́ rí òbí yá.
Àwa mọ̀ bí lóní kí òun fi ń ríra.
Ìwé epo ń bẹ́ ń gbòòrò náà. Ìgbòho làwọn tí wọ́n ń repo. Wọlé.
Gbogbo ilé epo náà ni wọ́n ṣòfin pé wọ́n mọ́ tà fún jẹ́ríkà mọ́.
Ìgbòho ń tà.
Ìgbòho ń tà.
Ìgbòho mọ́ ti lọ bá mi rà níjẹta.
Wọlé jáde nìgbòho pẹ̀lú jẹ́ríkà.
Kódà kò sérò. Student mi ló ní ó fẹ́ lọ rà sọ́kadà ẹ̀, ó jí lọ Ṣakí níjẹta. Ó dé Ṣakí kò rí epo rà. Ó wá ó lérò ti pọ̀ jù ní Bovas.
Wọn ò tiẹ̀ tà fún jẹ́ríkà lánàá.
Ó ní èrò tiẹ̀ ti pọ̀ ọ̀kadà.
Wọ́n ní wọ́n ìjọ mẹ́ta tí ò fi lépo nì.
So lónìí ń sìn ó wá pa.
Wọ́n ní wọ́n mú wọn yí pé wọ́n ń tepo fún jẹ́ríkà.
Ta ni?
Àwọn bófàsì. Ni wọ́n
So nígbà táwọn bá ta fún jẹ́ríkà, àní nánlé àní kankan, kí la fẹ́ máa fi ṣiṣẹ́?
Ẹ tẹ́ ẹ bá ti ní nẹ́lé, òfin tí wọ́n máa ń ṣe lẹ́kọ̀ọ́, ẹ tó táǹkì epo yín lọ.
ẹ gbé jẹ́ríkà ẹ
Ẹ gbé jẹnẹrétọ̀ lọ.
Ẹ táǹkì rẹ̀, ẹ tó táǹkì rẹ̀ ní àlámọ́yọ̀ fi ń rà. Ẹ ń ṣe àgẹ́tẹ́ kó bá ti wọ́n báyìí. Àwọn jẹnẹrétọ̀ ńlá tí ò ti da wọ́n ní ọ̀la tó táǹkì ẹ̀ lọ.
ẹ
Tó bá fẹ́ ra púpọ̀ nǹkan, máa táǹkì mélòó mélòó ni táǹkì gbà?
Ẹ mọ̀ pé jẹnẹrétọ̀ ńlá yẹn ń gba fa 30 litre. Wọ́n fa 30 litre ní ẹ̀ nígbà.
Kódà ṣé mi tí mo máa ń ra epo 5,000 sílé tí màá máa lò díẹ̀díẹ̀?
Ẹ bá ti ra gbé táyà kìíní yẹn
Èló ní táǹkì mi fẹ́ gbà?
wá sí fún mi.
táǹkì yẹn lọ bẹ́ẹ̀ méjì kò tó ó ti tó yẹn bá ṣe máa rà lẹ́kọ̀ọ́ nìyẹn. Jẹ́rìí bàbá kan tó àtún bẹ ọ̀wáńdó epo wọn o, epo wọn ò lè fi kẹ́ẹ̀gì ra mímú kẹ́ẹ̀gì kékeré 1 litre kò ní fi tepo fún. Mi ò fẹ́ mọ kí ọmọ ìyá rẹ̀ ó débẹ̀ kò ní ta. Ṣùgbọ́n tó bá gbé jẹnẹrétọ̀ lọ tó táǹkì lọ. Nígbà wàá yẹn ti ń lọ sẹ̀pẹ̀tẹ̀ bóyá rìn. Ṣé àwọn ti padà gbé ẹ̀mí ní gbójú rẹ̀?
Ní àwọn gbé lọ.
Ṣé wàá ṣẹlẹ̀ gbé ní àwọn ọmọ àlọ́gbọ́n máa ń jẹ́
Ní bá àwọn ọ̀dà wọn lójú.
lóhun náà lọ́lọ́gbọ̀n àbí?
Àwọn àti tọ́ba.
Kí ni dáàdì yín ń gbìn, ìyá Tọ́ba?
Ẹ̀gúsí.
Ok, ẹ̀gúsí yìí bá ń sìn.
À ń gbìn sọ́lọ́run lọ́rùn ni.
Ah, ok.
Dáwọ́ dúró.
Kí ló dé?
Ọwọ́ mọ̀ rò ní, èèyàn mọ̀ rò, èèyàn mọ̀ dáwọ́.
Mo wá jẹ́ ń bẹ́ẹ̀ ló. Àbí mi nílé di fídíò mi, mo fẹ́ kó yá kúrò ń bẹ̀ ní jàre ìyá Tọ́ba.
Ah.
Mi fẹ́ ṣí fídíò yẹn kúrò sódà wọ́n á rí láti ẹ tí understand sí wọ́n tí n bá change ẹ pé mo pa, wọ́n lè fi pé bóyá ó ní nǹkan tó ti ṣe sí nígbà tí mo pa yẹn tó fi from tó fi di òróró di kò tí yẹ yín sìn. So mi change fídíò yẹn as in mi pa. Ẹ pé mi ìṣọ́ pọ́ anybody tó ti rí irú process yìí rí inú gbogbo wọn. Pé wọn ò sí online sí, everybody ti lọ sùn, but tọ́ bá ó ti yẹ yín sìn, wọn ò tí ì jí. Dájí yẹn kò ṣé ta ló máa jí ní wíwá ṣe pé mo ti èmi tí mo máa ń tètè jí tẹ́lẹ̀.
Tí ìwà tẹ jẹ́ pé kí n bá jẹ mọ́ bísínẹ́sì èèyàn dájú.
Ah tó ẹ dí gbogbo àwọn tí mo tún ti ń sáré pé tí mo ti ń coordinate báyìí. Àfíìsì kan máa bẹ̀wà mi jẹ́ fún mi ni. Mo lọ síbẹ̀ yẹn lánàá, ibẹ̀ yẹn ti kún gbó, ẹ̀wà ti kún gbó. Òdẹ̀ lẹ fẹ́ lọ fọjọ́ méjì rò.
Àfá. Ẹ káàárọ̀. Mo ní báwo ni?
Ẹ mo ti rí ya iná ní Yayọ̀ ní lánàá pàṣẹ.
Ìyá Ayọ̀.
So kẹ́ni ní kí n send ẹ̀ torí àwọn colour yẹn tí wọ́n ní sí fún orí colour yẹn dáadáa. Ó wà lọ́ọ̀ bá WhatsApp tó ní problem, ó wá mú nẹ́bà rẹ̀ fún ìyá Ayọ̀ tó bá send ẹ̀ ó fi reply ní mẹ́rin.
Okay, whenever I tell you we are locking Sheabutter, and it's the locking that will determine the kg. This is called locking. You can see it's gradually turning to, it's gradually becoming thickening now. It's solidifying. So as we lock, it becomes solidified. So it is, that's why, except once it's finished and then you start cutting it or measuring it by yourself, you can actually measure the direct kg of Sheabutter into a container. Now, I decided to leave the video a long one because I want you to see the process from the beginning to the end. Don't mind all the conversations going on. We can't just stay without, no. So I want you to see all the, from the liquid we scoop from the fire to how it becomes solidified. And I'm staying right here now, still following it up. I'm staying right And now still following it up despite that. Okay, so and normally the ladies selling it should have rested, but because I said I want a long process, she should have rest, stop to rest. Ó ṣe bá ń gbé sílẹ̀.
Gbé súnmọ́ yín, gbé súnmọ́ yín.
Ó ṣe tí bọ́ yẹn bá dé kó wá gbé, kó bá ń gbé lọ fún wọn lóko.
Ẹ bá ń kún lẹ́yìn rẹ̀. Ẹ bá ń kún lẹ́yìn.
Ẹ mọ̀ ṣe gan Yọ̀sọ́lá.
Kò sáyè lónìí.
Okay, the process of solidifying Sheabutter.
Àyè kò sí lónìí.
If you want it, for those that are joining on my timeline, check it
Ọlọ́run ọ̀run yìí fẹ́ wá lónìí, a gbọ́dọ̀ sá ẹ̀wọ́ yegin yìí ní. Ẹ̀ẹ̀kejì á tún ṣe wà.
out on the farmvilla.com.
Sáyè lónìí, wọ́n bá di lọ́la.
The full video, Farmvilla. You can see it on Farmvilla RC. I'll put it on my YouTube because I'll remove it from Farmvilla. So if you go to my YouTube, you see the full video.
Kí láti jẹ àwọn obìnrin kọ̀ọ̀kan ní
That's the process of solidifying Sheabutter. Pẹ̀lẹ́ kúṣẹ́, má bínú. This is the process of solidifying Sheabutter. We started from liquid. If you really want to get the, go check it on Farmvilla. You check the full video on Farmvilla. We're still process where we started from, where we scoop it from the pot and everything. Check it on Farmvilla. I posted it on my Farmvilla page. I started from the Farmvilla page, so you can check it, but we are trying to make Sheabutter here. That Sheabutter will process. You will see the next stage of scooping from the fire. Then this is the stage of solidifying. It's gradually turned into solid. We are trying to turn it into the solid Sheabutter that you buy, that we send to you, that you normally buy. So this is the process. We've been here for some, okay, like the full video is on Farmvilla. You can watch the full video on Farmvilla. And then if you subscribe to my YouTube, you can watch it on my YouTube.
Lọ lè mọ́kọ́ wá. Lọ mọ́kọ́ wá ká fi kó eérú.
Okay. So as she's stirring, it becomes solid. It's become thicker and thicker and thicker till it gets solidified. So when it becomes solidified, any shape that it finds itself, it takes the shape of whatever it finds itself. This is Sheabutter production. It takes the shape of whatever it finds itself. If you put it in a round bowl, it's become round. If you put it in a plastic, you know, whatever shape you want to turn it. If you put it in a bottle, it forms the shape of the bottle. If you put it in anything, anywhere you feel it, it becomes the shape of that.
Ọkọ́ ńkọ́?
But this is the process. If the sun, we do this early in the morning. I've been here, been doing this for quite some time. If
Níbo là ń dà sí? Tó lè yọ kìíní.
the sun meets us here, as in if we didn't finish this process before the sun come out, it won't be able to solidify. It will not solidify it again because the sun will keep melting it.
Má kó ẹrú
And that's why this is started early in the morning most times. I've started this early. So like I said, for those joining, just go to Farmvilla page. You see the first video when we were scooping the oil. If you watch where we were cooking it the other time, you see where we were scooping it from the pot. From the scooping of the pot, you will see where we started this process, how the oil was before it reached this stage. We still continue this for some time. The sun must not come out, must not meet us here.
gbé ọba mú
That's why we come out early. And Because the moment the sun come out, it will not solidify it again, and we are taking it to the solidified state where we now put it.
Ìdánù
We're taking it to the solidifying state where we now, that's when it's now become solid that you see. This is Sheabutter ori. You know, we started the process some time ago. I'm going to compile the books or the videos into a class. I'm going to compile it for anybody that might want to have it from the first stage to the last stage. This is the semi stage because we still put it in a container. By the time it's solidified, then we put it in a container. In whatever container we put it, it comes out with the shape of that container. So this is what we've been doing. This is what we do. Like I said, the sun must not meet us here. And if the sun meets it, it will not solidify it. And it's when it becomes solidified, that's when we start sending it to you. I want Sheabutter, I want Sheabutter, I want Sheabutter. So this is what we have here. This is the production of shea, converting the liquid oil to solid oil. So the guy have been stirring for quite some time now, and we are still not there. We're close, better than where we're coming from. You can check the other videos on Farm Villa, then you understand what we're saying. You see, it was liquid when we started, and from liquid we are getting here. So for those that want to produce Sheabutter, you want to sell Sheabutter, and for those that always look for original, when I tell you if it's in the sun, it melts immediately. The Sheabutter doesn't like sun. So because it's in its liquid state, it's in its natural state, it's liquid state. But even if we didn't mix it like this, if you put it in liquid and you put it down, it will still go solidify itself. So we call this locking. They call it locking, as in they call it locking. We are locking the Sheabutter. So to loosen it up, you melt it. So and the moment you melt it, you are loosening the power. The is power is strengthening power. You are losing it the moment you start remelting it. That's why it's not advisable to buy it and be melting. No, it's better to use it in its natural state. So guys, we are here. I've been here for quite some time. It started from liquid, like normal oil. So that's why I said check. I just put this one on. Check Farm Villa on Facebook to get the whole full video and the other videos that you've missed. So we are still solidifying and solidifying and solidifying. Well, Yosola. Good morning. You're welcome. You're joining us on production of Sheabutter. This is about the seventh stage or the sixth stage. We've done the picking, we've done the cooking of the first shell. We've done several stages. We've done the grinding, we've done, you know, several stages. Actually, I know a lot of people keep asking me, I want to learn, I want to learn. And when I tell them, if you are coming to learn it, you at least minimum of 1 week. Yes, you spend minimum of 1 week to process Sheabutter. Minimum. For people that say they want to learn. But what I'll do now, I'll put some of these videos together from the first stages, the first stage, the second, the third.
Ẹ káàárọ̀,
I put them together for those that might want to watch them again all over.
Ó yẹ kí ẹ ká ti rà.
It's a long process. I don't want to skip. I don't want to like the videos on the video on Farm Villa, the live on Farm Villa, I make it a straight long recording. I want you to actually see the process so that it won't be, when did they turn it to yellow color or when did they turn it to this. So that one is a very, so just go to Farm Villa and check the video from the beginning when you finish this.
Ẹ yá lọ bá mi. Àǹtí Yinka, ó ti sùn tó bẹ́ẹ̀ ni.
Eh? Ó ti
A ti fẹ́ dà sínú ike.
liquid. Ṣé bá ṣe máa bù sínú kéènì? Ó yẹ wá bù, ẹ wá bù.
Ọ̀yá ló bá mú gbani wá, ọ̀rá lábù sí kéèké yìí.
Ẹ ṣe bẹ́ẹ̀ máa fọ̀rá sínú abọ́ ni.
Yíjì kéékèèké yìí.
Ó yá, ẹ lọ mú wá.
Àní wọ́n ní báyìí pé lẹ́yìn tí kò palẹ̀kùn mi dé fún mi.
So now we at the stage we want to start putting it. Now you see the way it is. Now we want to start putting it in a container now. When we start putting it in those container, we start putting it in the container, that is where it will now take the shape of that container. You know, it's now solid.
Ní ńlá tí wọ́n máa fi ń ṣerú.
You see it now. We'll put it inside. She want to put this one inside nylon. Like my own, I used to put it in my bowl, but she's putting this inside nylon. So she'll start scooping it now, and we'll put it in the container. It will take. Ẹ yá Tọ́ba, ẹ ní nǹkan kékeré tó ní shape kẹkàn fún bá mi mú ẹyọ kan yẹn kúrò kó fi take shape kan kékeré. Ẹ kan kékeré bóyá Nǹkan kékeré ṣá, kékeré, kó kàn fi take shape ẹ̀, kàn fi rí bó ṣe máa take shape ẹ̀.
Cup.
Kọ́ọ̀pù búlù ni ló bá mú wá. Kọ́ọ̀pù kékeré ni.
Ẹ ṣé. So that it will just take the shape of that. So you can see. So it will just take the shape of that. So she want to put the Sheabutter inside nylon. Now, when people buy the Sheabutter and sell, how will I make it into one shape or the other shape? Yes, it will solidify in the container. Now we've pushed it to a plate. When we put it in the container, it will now stay in the container. Yeah, I tell you, you can't melt it. Sometimes people will say, I want to do this shape. I will say, okay, send your container. Then let's know. We'll now know, okay, see. Ilé ẹ̀kọ́ mo fẹ́ yàtọ̀. Mo fẹ́ nǹkan tẹ́kọ̀ máa bù sí, irú bẹ́ẹ̀ ṣe máa ń bù sí. Ẹ fún nǹkan kékeré. Nǹkan tó kéré gan. Mo mọ̀ pé ẹ fẹ́ waste Sheabutter yín ni. Tó kéré gan, tó kéré gan, tó kéré.
Sí tó tún kéré sílẹ̀ yìí.
Mo kàn fẹ́ kán rí bó ṣe yọ shape ẹ̀ ní nà. Mi mọ̀ pé èwo lẹ́ ń ṣe sínú nylon, àwọn olóńrà yẹn lọ́wọ́ yín.
Yọ àwọn tí ń fi ń rò fọ́.
Okay, àwọn èèyàn fi ń ṣe. Okay guys, let me tell you now. You see, okay, ẹ máa bù sí nylon, ẹ máa bù síbẹ̀.
Wọ́n ti fẹ́ lè tẹ̀ mọ́ adìẹ pa.
So now she's not putting it in container. I'm surprised because we normally put it. She said people, you know, whenever groundnut oil is expensive, you see she's putting it in. Whenever groundnut oil is expensive, we people start buying Sheabutter to cook. So she's preparing this one for the people that will be buying it to cook. You see how she's tying it. Now it will become solidified inside this nylon. But if you dare put it in the sun, okay, it's even good she's using nylon. You see what we're doing? So she's, because I'm just asking, I'm surprised they don't produce this type. So I'm surprised she now said it's for people that are using it to do. So whatever shape, whatever thing you put it, the Sheabutter will take the shape of whatever you put it. And that's what we're having there. But in this case, she said this one is for people that want to use it to cook vegetables. They've been begging her to do their own for them. Now, groundnut oil is expensive. So people use it. Okay, you are shocked that they eat Sheabutter. I keep telling people that Sheabutter is edible, but they don't know. It's healthy, it's edible. It has low cholesterol, and they use it to cook. You can use it to cook rice. You can use it to cook anything. You can use it to replace your vegetables. But quite unfortunate, you know, even people in the rural side, when what did I come? Olaju. Sorry, I don't know how to. When civilization comes, so they say, ah, no, I can't eat this again. I can't eat that again. So everybody start, don't eat Sheabutter again. So you see now, this is the way we process Sheabutter. So this one she's putting in nylon are for people in the community here that want to use it to cook. You know, they can't afford to buy the big one, as in the big, big containers, as in the paint bucket size that we sell, or the corner for corner bowl that I sell. So they've begged her to please, okay, do split this for us. So if this should be in a container, if this should be in a 3 liter or 4 liter container, it might not be more than one bowl or two. Mélòó lè máa ṣe tó bá ṣe ike paint ìyá tó bá kò lè jẹ́ ẹyọkan àbí méjì lọ.
Kò lè tó méjì.
Ẹyọkan, ẹ̀hẹ́n. All this one now is just one paint container. She's now splitting it. So by the time it becomes solidified, when people buy paint container and they now put it on fire or melt it, it's losing its viability. But now here you see directly as liquid we are putting it, and you see what she's putting in the nylon. So it will solidify in the nylon. It will become solid with the nylon. It will become solid, you can see. So next time you're asking me if my ori is original, you know the source of my Sheabutter. So it's asking, so you can, the Sheabutter can take the shape of anything you want it to take. The shape of anything you want it to take. You will enjoy it more if you go and watch the video on Farm Villa, because that is where you see when we are scooping it from the pot. I'm sure you follow me up when we were cooking. Like I said, I'll compile all the videos, put them in one video, one something, one box, and then let everybody have it, so that when you watch it, you can just be assured, okay, this is the complete package for Sheabutter processing for people that don't know. And then you can easily Exactly. It's used for cooking. You can use it to cook. Actually, in the rural side there, it's
Mo rẹ́gùn fún wọn.
used for cooking and for everything until, like I said, until when civilization come and then people start being choosy. They have the groundnut oil that we are importing and every other thing. But this is a very, it's like I told you, it's low cholesterol. You can read about it. It's quite edible. And something I found out about it is that it's not really talked about or discussed about because it is our own thing, and the whites are even interested in it. Like they know they use it a lot. I think, okay, the boys I was staying with, they said when their parents were, they met it with their parents, that's what they used to cook for them and everything.
Sọmọ yín nìkan lọ lé àwọn ọmọdé.
Until hello, uncle, mo wà nílé Ìyá Tọ́ba. Mo wà lẹ́ǹkùlé, mo wà lẹ́ǹkùlé, ẹ kọjá sọ́nà ẹ̀yìn. Ẹ ṣé. Okay. So I told you. So you see, we are making our Sheabutter, and she's, hey, Oga Hebi, good morning. So yes, we don't like our own. We love imported things. We want to show off. We want to. I didn't know they hit Sheabutter until I got to the rural side there. You can see she's scooping it. She's making it into nylon. So the Sheabutter will take the shape of the nylon, as in it will take the shape of the nylon. And this is, like I said, this was a request from people in the community that want to use it to cook. They want to use it to prepare their own food. As in, this one in the nylon is meant for them to prepare their own food. As in, she said, because I was surprised, how are you making this? She said people have been disturbing us. Okay, make Sheabutter for me so that we can use it to cook. Now, like I said, every time groundnut oil is expensive, this vegetable oil that we're buying, the jerry cans on, anytime is expensive, my people, ṣó ti dé ni? Eh?
Lọ wo wọ́n tà.
Lọ wò ó kó bá mu wá, kò mọ ibi tí mo wà. Anytime Sheabutter, anytime vegetable oil is expensive, that's when you see everybody going for Sheabutter. Then when the vegetable oil price go down again, everybody become big madam. That's what happened in the rural side. But I know in the city. Ẹ káàárọ̀ uncle mi.
Káàárọ̀.
Ẹ káàárọ̀, a kú iṣẹ́. Yes sir.
A kì í kí yín.
Oko níwòyí ó pẹ́ yín jù.
Níwòyí.
Ó wá dọ̀ wá lálẹ́ ní àárọ̀ àná ní mo ṣe wá padà wọ́ ẹ̀yìn.
So whenever, sorry, the interruptions are there. We have, so whenever Sheabutter is, ṣé tí ń bọ̀?
Rárá.
Okay. Whenever, so I think I can leave from here now. Engineer Nkinyi, ní Yakoba, ẹ káàárọ̀. Ìyá Tọ́ba is answering you. She's there, you know, she knows she's the one. Ah, guys, I'm leaving now. At least I've followed you to the, you can see. By in the afternoon, ṣebí ó máa wà lọ́dọ̀ yín lọ́sàn-án, ṣebí ẹ tí kò fáwọn tó rà ń sìn. I will come and take the video of the shea when it's become solidified in the afternoon. Right now, as I'm speaking with you, they brought light, and you know my village, light is Christmas holiday for us. So I want to go and plug my systems and everything at home. So guys, I think I've tried this morning and I need to get to farm too, because she called me early in the morning to come and pick this. The other time she called me 4 o'clock, I told her no way, no way, I'm not coming. So I just have to respect that today. Come on, no, I know this process before, but I don't like, you know, because it has to be early, early in the morning.
Wá wo ẹ̀gbẹ́ gáàsì ńbẹ̀.
So I have to rush to farm now. And there's the broad light, so I'll be going. But in the afternoon, I'll take the video, I'll take the picture of the video when the Sheabutter has fully, fully solidified, so that you can see. I may even peel one of the nylon. Ẹ ṣe kékeré fún mi tí màá yọ nylon kúrò lẹ́yìn ẹ̀ tí wọ́n á fi rí bó ṣe dòrí. Ẹ dákun, máa sanwó ẹ̀. I will pay, máa sanwó ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ń ta ni? Ok, ẹ má worry, máa rẹ̀ yọ kan bẹ́ẹ̀.
Ẹ̀hún kílẹ̀. Bí báyìí ni.
Máa rẹ̀ yọ kan bẹ́ẹ̀. Okay, so I will buy one from her because na money, Sheabutter na money now. So I will buy one from her, then we can peel the nylon off it when it has become solidified so that you guys can see. But right now, I have to rush to farm because one, I have to rush to come and plug because they brought light and our light comes once in 10 days and it's just stay 2 hours. At least then I can still run to farm.
Ó rí.
Catch you after farm.
Bàbá wo.
Okay.
Ó sì rí lérí tébù.